Ibùgbé tuntun tó yááyì tí yóò jẹ́ agbègbè tí ìgbádùn wà, ìrọ̀rùn, ìfọ̀kànbalẹ̀ tí yóò sì pèsè ìrírí ibùgbé aláìlẹ́gbẹ́ fún àwọn olùgbé ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Ilé-iṣẹ́ náà ní Ilẹ̀ Oore-Ọ̀fẹ́ Sustainable City tó fìkàlẹ̀ sí òpópónà Ìjẹ̀bú-Òde sí Ìkòròdú tó wà láàrin Ìdọ̀wá sí ìlú Ìbẹ̀fún. Akọ̀ròyìn wa Anthony Gandonu náà wà níbi ìfilọ́lẹ̀ náà tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ilẹ̀ tó tó 20 éékà tí kò sì ní ọwọ́ wàhálà àwọn ọmọ onílẹ̀ nínú tàbí àrọ́wọ́tó ìjọba, tó sì ní ìwé-ẹ̀rí, tó tún ní ìlànà san díẹ̀díẹ̀ fún oṣù 7 tí kò sì ní owó èlé nínú pẹ̀lú àwọn ìwé ilẹ̀ ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Ilẹ̀ Oore-Ọ̀fẹ́ Sustainable City wà ní oríṣiríṣi ìwọ̀n gẹ́gẹ́ bí 500 ìwọ̀n ilẹ̀, 1,000 ìwọ̀n ilẹ̀, ìdajì éékà àti odidi éékà kan pẹ̀lú owó àkọ́san 500 náírà àti mílíọ̀nù 1 náírà tó dá lé lórí bí ìwọ̀n ilẹ̀ náà bá ṣe tó. Ilẹ̀ Oore-Ọ̀fẹ́ Sustainable City ní àwọn àbùdá tó yááyì bíi òpópónà fún ohun ìrìnnà ẹlẹ́sẹ̀ méjì bíi kẹ̀kẹ́, ọ̀kadà, ààyè fún ìdárayá, ààyè láti gba iná sínú ọkọ̀ tó ń lo iná ẹ̀lẹ́tíríìkì, àyíká tó dára, kòtò ìdominù tó lọ́mọrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé-iṣẹ́ náà, Ọláolúwa Ọláoyè Emmanuel ń bá àwọn tọ́rọ̀ kàn nípa ibùgbé náà sọ̀rọ̀, ó tọ́ka sí àwọn àǹfààní tí ilẹ̀ náà kó sínú. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pàtàkì àti àǹfààní ilé-iṣẹ́ náà. Nígbà tí àwọn olùtalẹ̀, àwọn awọnlẹ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nínú ìlànà ìbánisọ̀rọ̀ kọ̀ọ̀kan náà ń sọ nípa ìdàgbàsókè náà, wọ́n sọ pé ibùgbé náà yóò mú ìdàgbàsókè bá ìgbéwọ̀n, ìgbádùn àti afẹ́ ayé àwọn olùgbé náà nígbà tí wọ́n bá parí ẹ̀. Ilẹ̀ Oore-Ọ̀fẹ́ Sustainable City jẹ́ ilẹ̀ tó wuni tó sì rẹwà. Ó fìkàlẹ̀ sí òpópónà Ìjẹ̀bú-Òde sí Ìkòròdú tí ó sì wà láàrin Ìdọ̀wá sí Ìbẹ̀fún, tí ó sì súnmọ́ àwọn ilé-iṣẹ́ tó lórúkọ ní ìlú Èkó bíi Lagos Food Logistics Hub, pápákọ̀ òfurufú tí wọ́n gbèrò láti kọ́ sí Lẹ́kí-Ẹ̀pẹ́, ilé-epo Petrolex Oil and Gas, léyìí tó sì tún súnmọ́ ilé ẹ̀kọ́ gíga International College Ìbẹ̀fún, ilé-iṣẹ́ tí wọ́n ti ń tẹ ìwé jáde àti àwọn ilé-iṣẹ́ ńláńlá mìíràn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07038854158.